Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà, mo kí gbogbo wa. A kú àjò tájọ rè lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, tó ń trend lọ́wọ́lọ́wọ́ ní TikTok, pàápàá jùlọ lórí báwọn èèyàn ṣe ń mọ̀mọ́ lómù lórí ọ̀rọ̀ wípé àwọn oníṣẹ̀ṣe wọ́n wá ń drag ara wọn, wọ́n ń fẹ̀dí ara wọn síta. Kò rí bẹ́ẹ̀ o. Oníṣẹ̀ṣe kan kò fẹ̀dí oníṣẹ̀ṣe ẹgbẹ́ rẹ̀ kankan síta o. Látọjọ́ táláyé ti dáyé ló ṣe jẹ́ wípé ìpòrí awo kò pé méjì. Ẹ wo, wọ́n ní tó kò bá jìnnà ilá kì í kó. Ẹ jẹ́ kí n lọ ọ̀rọ̀ yìí lójú gangan kó lè bá ṣe é gbogbo. Ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú arákùnrin kan tí wọ́n ń pè ní Ayékòótọ́ TV show, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ni wọ́n mọ̀ ní orí ìkànnì ayélujára TikTok. Kí ló jẹ́ kí wọ́n mọ̀ náà ní Bala Blue tí ó máa ń ṣe. Ṣé rí ẹ̀yin èèyàn wa, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi àti ẹ̀yin tí ẹ máa máa wo fídíò yìí, wọ́n ní gbogbo ọ̀tàfàsókè tó yí dó borí tó rò wípé ọba yóò rí òun, tọ́ba yóò bá rí ti tọ̀run wò. But ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi kó lè bá ṣe yé yín dáadáa. Ìwọ tó bá mọ̀ pé o ní time láti wo fídíò yìí, má wulẹ̀ wò pẹ́pẹ́, because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé wàá gbọ́ láàbọ̀ tó ní gbọ́ yòókù tán. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ní àjò àwọ̀ yìí ni wípé arábìnrin kan ń bẹ tó jẹ́ pé òun àti Ayékòótọ́ TV show yìí, àwọn méjì jọ ń fẹ́ra wọn. Látijọ́ tí aláyé ti dáyé láti mọ̀ wípé ìran ọkùnrin yóò fẹ́ obìnrin, ìran obìnrin náà yóò fẹ́ ọkùnrin, tó dẹ̀ jẹ́ pé ó wà nínú nǹkan tí Elédùmarè gan sọ pé òun rán wá sílé ayé ká wá ṣe. Ifá tó ní tàbárọ̀ tí a lè bọ̀gún, tàbá rí òbí a lè bọ òrìṣà, tọkùnrin ò bá róbìnrin kò lè bímọ, tóbìnrin náà ò bá rọ́kùnrin náà kò lè bímọ. Ẹ jẹ́ kí n ṣe fáyẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀ nítorí ìjọba àsìkò. Tó túmọ̀ sí wípé afẹ́rẹ́ ẹni àfẹ́rẹ́ ẹni kò ń ṣe big deal. Yálà ó pàdé ọkọ títí ẹ lórí ayélujára ni, kò sí big deal níbẹ̀. Àtàrí ò mọ bùsọ̀, orí ò mọ bùgbé. Èmi ò bá mọ bẹ̀, mi ìbá mọ́ tí mi ìbá móbì, mi ìbá mórógbó, mi ìbá máa fi tún bẹ̀ ṣe. Ó túmọ̀ sí pé ibi tó ní kálukú wò ti pàdé olóore títí ẹ̀, ẹnìkan kan ò mọ̀, everybody náà ń jagun ayé káàkiri ni. Arákùnrin Ayékòótọ́ TV show yìí, ó wá pàdé ọmọbìnrin táwọn yìí, àwọn méjì dẹ̀ jọ sọ̀rọ̀. Wọ́n ní ọjọ́ tá a bá sọnù gágágá lára máa ń yá ni. Ìbáṣe pé arábìnrin yìí fura wípé ọkùnrin yìí ó ní èrò bí lọ́kàn sóhun ni, ìbá má ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn, ẹ bá mi wo chat Ayékòótọ́ pẹ̀lú obìnrin yẹn lọ́jọ́ táwọn yìí. Ẹ wo chat yẹn. Ṣẹ́yìn náà ti rí chat yẹn? Òun ló sọ wípé kó jẹ́ kí òun bá òun ṣeré eré orí fóònù sórí fóònù, torí pé àwọn méjì ò jọ sí níbì kankan náà. Arábìnrin yẹn wà ní Scotland, Ayékòótọ́ òun wà ní Dubai ní títí ẹ̀. Àwọn méjì dẹ̀ jọ ṣe kíni, wọ́n dẹ̀ jọ ṣe video call. Níbi video call tí wọ́n jọ ṣe yìí, àtayékòótọ́ àtàrábìnrin yẹn méjì jọ bọ́ra sí òwò fúnra wọn. Kò sí nǹkan tó burú bíbẹ̀. Ìwọ tó bá fẹ́ gbọ́ fídíò yìí, má fi emotion gbọ́, reality of life ló jẹ́ ká jọ fi gbọ́. Wọ́n jọ sí òwò lẹ̀ fúnra wọn. Ṣùgbọ́n Ayékòótọ́ òun ní èrò bí lọ́kàn títí tiẹ̀. Nígbà tí Ayékòótọ́ ó ṣe, ó screen record ìhòòhò ọmọbìnrin yìí. Ó ṣe kí ni? Ó screen record ẹ̀. Nígbà tí Ayékòótọ́ máa screen record ẹ̀, egbèrègbè egbèrègbè nínú group tí Ayékòótọ́ dá sílẹ̀, obìnrin kan ní láti pe arábìnrin tí ọ̀rọ̀ jọ dùn àtayékòótọ́ papọ̀ yìí pé, ah, ní group wa ò, ìyá mi o, a máa ń ṣe nǹkan tó ń pè ní matchmaking bíbẹ́ o. Tẹ́yìn náà bá rọ́kùnrin tó wù yín, ẹ free láti mú o. Arábìnrin yìí wá dáhùn wípé wọn ò ní láti mẹ́nì kankan torí pọ̀ rẹ̀ dín tòun, òun ti lẹ́ni tóun fẹ́. Arábìnrin yẹn bá dẹ̀ béèrè pé ta ni? Ìgbà tó máa dárúkọ, ó ní Ayékòótọ́ ni òun fẹ́. Ah, arábìnrin yẹn wá wò pé, ah, Ayékòótọ́ báwo? Òun àtayékòótọ́ ń fẹ́ra wọn. Rò pé arábìnrin ti bí òun gbéra, ó lọ bá Ayékòótọ́ pé tọ̀, wọ́n sọ wípé ìwà àti lágbájá ẹjọ́ ń fẹ́ra yín. Kí nìyẹn hàn nínú chat tí Ayékòótọ́ ń bi arábìnrin wípé tó sọ fún lágbájá pé mi àti ẹjọ́ ń fẹ́ra wa? Ẹ wo chat yẹn. Ẹ má bínú torí pé mi ìfẹ́ dọ̀rọ̀ papọ̀, mi ìfẹ́ kórúkọ ẹlòmíì hàn nínú ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n rọra fi nǹkan cover orúkọ arábìnrin yẹn. Látìgbà tí Ayékòótọ́ ti mọ̀ pé obìnrin yìí ó ti tú kàṣà lọ́hún wípé òun fẹ́ra òun, Ayékòótọ́ ní láti sọ fún arábìnrin yẹn wípé tí ò bá gbẹ́nu rẹ̀ dákẹ́, tó bá continue láti máa sọ̀rọ̀ òun, ìhòhò rẹ̀ ń bẹ lọ́wọ́ òun, òun ó tú díẹ̀ síta. Ó dẹ̀ send ìhòhò arábìnrin, ó dẹ̀ send ẹ̀ sí. Ẹ wo inú chat yìí, ṣẹ́ ti rí? Ó dẹ̀ send ìhòhò arábìnrin yẹn, ó dẹ̀ send ẹ̀ sí. Ìbáṣe mi, ìbáṣe wọ, ọba ti rọ́ lọ́rọ̀, ọba ti ṣe sẹnu wí. Ó send ìhòhò rẹ̀ sí. Ó wá ń sọ fún wípé tí ò bá gbẹnu ẹ̀ dákẹ́, ìhòhò yìí òun ó pín káàkiri fún gbogbo ayé. Ibi téèyàn ò sí, Elédùmarè wà níbẹ̀. Arábìnrin yìí ní ó pín òun káàkiri fún gbogbo aráyé. Ṣùgbọ́n èèyàn tó lọ sójú ogun tó sọ pé òun pa èèyàn 6, ó délé, Ó ti ọmọdé méjì pa, ó lọ sídìí ayò, ó pààyàn mẹ́rin ní ayò. Ẹjọ́ tójú ò bá tó tójú ogun, ojú ti tó lè taari nílé. Ọ̀rọ̀ yìí wá di yánpọnyánrin débi kí wọ́n ní láti pe Ayékòótọ́ wípé wá sọ tẹnu rẹ o. Ìyẹn ṣẹlẹ̀ lórí iṣẹ́ Àpàṣẹfà. Gbogbo alamọ̀ pé Àpàṣẹfà kò kí ń gbè lẹ́yìn èké, ó jẹ́ èèyàn tó jẹ́ kó máa ń jáde síta, ó máa ń sọ̀rọ̀. Àpàṣẹfà wá pé Ayékòótọ́ pé wá, wọ́n ti ń parọ́ mẹ́ ẹlẹ́yìn òyẹ́ tiẹ̀ ti gbẹ̀rí ẹ̀ gan jẹ́ kí wọ́n ń parọ́ mẹ́ ẹlẹ́yìn o, wá defend ara ẹ o. Ìgbà táyékòótọ́ máa débi bẹ̀, ó kọ́kọ́ sọ pé òun ò ní òwò obìnrin kankan lọ́wọ́, òun ò ṣe screen record ní ìhòòhò obìnrin kankan lọ́wọ́. Ṣùgbọ́n obìnrin yìí ó sọ̀rọ̀ rẹ̀ ní sàkátà pàtàgbàlagbà síntọ́ títọ́ bá ti yí lẹ́nu jù, nǹkan mi wà ń bẹ̀. Ó jáde tán fún obìnrin yìí sọ̀rọ̀. Ó ní àbíṣò mọ òun ní Israel, ó dárúkọ ẹ̀ pé àbíṣò mọ òun ni. Ó wá sọ pé à ṣé fíẹ́rẹ́sì kan yẹn ni òun mẹ́ẹ̀nà. Ibẹ̀ lápẹ́ everybody kọ́kọ́ jábọ́ pé kí ó dà pé ọmọ obìnrin yìí. Obìnrin wa sọ wípé ṣé ó screen record òun àbí kò screen record ẹ̀? Níta láyé bẹ̀rẹ̀ sí ní sọ ni pé kó sọ àwọn tóun ṣí ẹ̀ ìhòòhò rẹ̀ sí. Ok, ó dáa, ẹ farabalẹ̀ ṣàlàyé kí ni tó lọ. Àpàṣẹ fá ń béèrè lọ́wọ́ ẹ̀ báyìí pé kó ṣàlàyé fún bọ́rọ̀ ṣe lọ. Ló bá sọ lójú lórí iṣẹ́ yẹn wípé kán fóun ní ìṣẹ́jú 5, òun ń bọ̀. Ìṣẹ́jú 5 yẹn, wọ́n lò more than 7 hours lórí live yẹn. Tọ́rọ̀ yẹn gbóná girigiri bí ajere. Àwẹ̀ yìí ò padà wá mọ́ o. Níta àwọn yìí máa wá padà ṣe ni pé ó wá lọ, ó lọ post sórí TikTok ẹ̀, ó fi picture kan síbẹ̀ tó kọ àwọn write up kan sí. Ẹ bá mi wò. Ó ní pé àwọn babaláwo, torí pé òun sọ wípé ìtẹ̀fá fóbìnrin nǹkan kan, torí ẹ̀ ni wọ́n ṣe gang up náà, ṣe kí náà ti pè fóun. Ẹjọ́ ẹ̀yin èèyàn agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀ só papọ̀ mọ́ra wọn. Ṣé babaláwo ló ní kó o ṣe camera down pẹ̀lú obìnrin? Ṣé babaláwo náà ló sọ fún ẹ wípé kó o screen record ẹ̀? Ṣé babaláwo ló sọ fún ẹ wípé kó o máa fi òwò obìnrin yẹn, kó o máa fi threaten ẹ̀? Like ìyẹn ò tún tó, ó tún ní láti lọ sínú group kan lọ máa sọ̀rọ̀ níbi bẹ̀ pé òun ò tí ì ṣetán tóun fẹ́ sọ̀rọ̀ kankan nísìnyìí, ní anybody bá fẹ́ sọ kán máa sọ, kó wá tó gbéra rẹ̀ jáde síta kó tó ṣe fídíò. Ibi tí mo wá lọ gangan ni mo dé yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ kú jókòó, ẹ kú kalẹ̀, ẹ kú àjòtàjọ rẹ̀ lẹ́ẹ̀kan. Ibi tí mo lọ gangan ni mo dé yìí. Ó wá sọ̀rọ̀ nínú fídíò yẹn, ó sọ ó ní lóòótọ́ lòun screen record.
Now, whereas nude ẹ̀ kan wà ní ọwọ́ mi, yes, it's true. Báwo ló ṣe wá di ọwọ́ mi? Òun
Ṣé tá à ń lọ àti débẹ̀ báyẹn, àwa ló wá kù bí a ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí. Ó lóun screen record obìnrin yẹn, ó ní ṣùgbọ́n ní bó ṣe jẹ́. Ó sọ nínú fídíò tó ṣe fún ara rẹ̀, ó ní lọ́jọ́ tọ́rọ̀ yìí fẹ́ ṣẹlẹ̀, ó ní alẹ́ ni, ó lóun sùn lọ́wọ́ lọmọbìnrin yìí pé òun. Ó nígbà tóun máa wá jí, òun ti rí i pé ó ti bọ́ra rẹ̀ sí òwò lórí fídíò. Ó nígbà tóun máa gbé fídíò call yẹn, ó rí i pé arábìnrin yẹn ó ti bọ́ra rẹ̀ sí òwò lórí WhatsApp call. Ó ní òun wá pick fídíò call yẹn, òun play along pẹ̀lú rẹ̀. Ó ní ṣùgbọ́n tóun kàn rí ni wípé fóònù òun, iPhone tóun ń lò, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ iPhone user, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ó lóun wá rí notification wípé arábìnrin yìí ó screen record òun. Lòun náà bá ṣe kíni, lòun náà bá screen record ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n sáré experiment nǹkan kan fún wa, torí wípé wọ́n ní téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó gbìyànjú kó ní ẹ̀rí tó múnádóko lọ́wọ́. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó gbìyànjú kó ní ẹ̀rí tó múnádóko lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà lè bá wa experiment ẹ̀ nílé. Ṣẹ́yìn tí rí rí kẹ́ẹ̀pìn ẹ̀ ní video call lórí WhatsApp to WhatsApp, kẹ́ẹ̀pìn ẹ̀ ní video call, kẹ́ wá rí notification wípé ẹni yẹn ó screen record yín? Ṣé ti rí rí? Ok, fóònù méjì wà lọ́wọ́ mi báyìí, méjèèjì mo ti gbé sí WhatsApp dáadáa. Ẹ wò, màá wá ṣe kí ni, màá pe video call, màá wá fi kan screen record kejì, bóyá màá wá rí notification. Ẹ̀yin èèyàn, ẹ bá mi ẹ rí i pé mo ti ń pè ní video call. Ok, ẹ rí i pé mo ti fẹ́ gbé yà. So ṣe rí i pé mo ti pick eléyìí? Ẹ kì í mì tiẹ̀. Ṣe rí i pé mo ti pick eléyìí náà? Ok, eléyìí mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi screen record kejì yìí. Ẹ máa wo, ẹ máa wo. Ṣé ẹ ti rí? Ẹ ti rí screen record? Ṣe rí? Ṣé ti rí pé mo ti ń screen record? Notification dàtẹ́ rí, iPhone ní o, iPhone 14 Pro Max. Notification dàtẹ́ rí, ṣe rí notification kankan? Ṣe rí notification kankan, yín èèyàn? Ṣe rí bíbẹ̀? Èyí náà lè bá mi experiment ẹ̀ ń lé fúnra máa yìí. Òun ló sọ̀rọ̀ yẹn bóun rí notification yẹn, lòun náà bá bẹ̀rẹ̀ sí ní screen record arábìnrin yẹn. Ó lóun screen record ẹ̀, òun á keep ẹ̀ sọ́wọ́.
Ṣùgbọ́n nígbà tí gbèrègbè tí gbèrègbè tó di pé kàsálà bọ̀ sí parábìnrin yẹn realize wípé ó ń fi obìnrin mi tí yẹn dẹ̀ sọ fún ìyẹn rẹ̀ bàjá, ó wá send ìhòhò ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo chat tí mo attach sókè yìí. Ìwọ ló send ìhòhò èèyàn sí padà o. Tó bá jẹ́ kí arábìnrin yẹn náà bá ní owó títí ẹ̀ náà lọ́wọ́, ṣóun náà ní send ẹ̀ sẹ́ nígbà tó sọ pé òun lọ́kọ́ bẹ̀rẹ̀ screen recording yẹn? Dẹ́ nínú chat tẹ wò yìí, ṣé ibi tóbi yẹn sọ wípé òun máa send owó rẹ̀ sí? Then àwé nígbà tó ń sọ̀rọ̀, torí ẹ̀rọ pé gbogbo èèyàn ni ò ní làákà ìbí ẹ̀yìn, gbogbo èèyàn ló kú lórí bí yín ní during the moment tẹ́ fi jọ ń fọ̀rọ̀ yìí mọ́ra yín lọ́wọ́, ṣé woman yìí send owó tí yín sí yín? Wáì tó jẹ́ pẹ́yìn lẹ́yìn send títí ẹ̀ sí? Ṣé rí wípé irọ́ lásán lẹ pa? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, eléyìí kì í sọ̀rọ̀ sentiment, òótọ́ ni. Ní tó jẹ́ kí èmi fa olóòótọ́ jáde sọ̀rọ̀ yìí ni wípé a fẹ́ tẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìṣẹ̀ṣe wa ò gbàgbé rẹ̀, ìṣẹ̀ṣe wa ò iṣẹ́ ẹ̀sìn àbùkù, ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn tí wọ́n ti máa ń fọwọ́ bòbòkúbò. Bọ́rọ̀ bá ṣe rí, ó dá. Kí ló dé tá a ṣe ní Ògún, tá a ní ìgbìlẹ́yìn ọmọ kègbìlẹ́yìn ẹni tá à ń dá lóró? Kí ló dé tí Ṣàngó ṣe jẹ́ onídàájọ́? Kí ló dé tó yẹ pé Balúayé ò kì í gbè lẹ́yìn èké? Wáyé táwa fẹ́ gbè lẹ́yìn èké? Àwa ń sọ̀rọ̀ sentiment, àwa ń sọ wípé set up ní ẹjọ́, ta ló set it up? Like pé yẹn ti tán lórí live. Ṣe mọ èèyàn tó ti wá jáde báyìí báyìí kò tọ́ ṣe ń tó ṣe gbogbo wọn, tó ń sọ fún wọn wípé Dubai tó ń wá kò rọ̀ òun lọ́rùn, òun fẹ́ wọ Amẹ́ríkà kí wọ́n máa gbé òun wọ bíbẹ̀. Ṣe mọ iye lẹ́yìn tó tó sàrábìnrin yìí tán, tí ìyẹn ò gbà fún, tí ìyẹn ò tiẹ̀ sọ̀rọ̀ ní, ìyẹn ò sọ̀rọ̀ pẹ́pẹ́ ní bọ̀ káṣírí ẹ̀ má bàa tú. Ẹ wo ẹ̀bẹ̀ tó send sẹ́ni yẹn pé kó má bínú. Ẹ wò ayé kò tọ́ yìí náà kan náà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kò ń sóbìnrin ẹyọ kan ní ó fi òun wọn threatening bẹ́ẹ̀ yẹn o, ó tún pọ̀ ńlẹ̀ o. Ẹni tọ́rọ̀ bá kàn tá bá for now la kàn fẹ́ sọ̀rọ̀ ẹni o, àfẹ́ dọ̀rọ̀ papọ̀. Ayé kò tọ́ yìí kan náà ló lọ́ ń tó síyàwó babaláwo.
I love you more than one can say. Happy Valentine's Day, my love babe.
Ẹ wò.
Wọ́n send ẹ̀ sí ìyàwó babaláwo ní February 14 nínú ọdún tá a wà yìí. Ẹni yẹn wá tọ́jú ẹ̀ pamọ́, wọ́n dẹ̀ send ẹ̀ nídàájí. Ìyàwó babaláwo lẹ́ni yẹn o.
Tó máa ń parọ́ mọ́ páwọn náà ń tẹ̀ nífa, ọba ẹ̀ láti sọ̀rọ̀ lórí live wọn láwọn kọ́ làwọn tẹ̀ nífa, àwọn ṣẹ́fà fún ẹ lásán ni. Ifá yẹn gan ò dẹ̀ yá sí, ifá yẹn ò yá sí. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo ṣí free ifá class, free ifá class táwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ayé kò tọ́ o dẹ̀ níwọ̀n náà fẹ́ kẹ́kọ̀ọ́, mo ní kò sí wàhálà, ẹ̀ máa bọ̀. Ẹyẹ yẹn, ẹ wo chat yẹn. Mo ní kò sí wàhálà, ẹ̀ máa bọ̀. Mo send curriculum, send everything sí. Ayé kò tọ́ tún bí mi léèrè pé èlò wọn sàn, mo ní ọ̀fẹ́ ni. Ó tiẹ̀ tún sọ gan, tẹ́ bá wo chat yẹn, ẹ má bínú pé mo fagilé àwọn ibìkan, ìfẹ́ káwọn orúkọ kan jẹ́ yọ̀ ń bẹ̀ ni. Ó láwọn kan tí wọ́n lọ class ẹ̀ pé wọ́n máa ń san 10,000 lóṣù pa ọmọ kọ̀ọ̀kan. So mọ iye ọmọ tí mo ti kọ́ ní fásá, kí mi náà máa gba 10,000 lóṣù, so mọ iye tí màá máa gbà, so mọ iye tí màá máa realize. But nígbà táyé kò tọ́ ti mọ̀ pé òun ò ní kan ṣe, short cut ló ń wá. Ayé kò tó lè kẹ́kọ̀ọ́ yẹn. Mo tún sọ fún wípé ọ̀pẹ̀lẹ̀ aká tá a fi máa bẹ̀rẹ̀ kọ́ fa màá fún un lọ́fẹ̀ẹ́. Ẹ gbọ́ fẹ́ sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
Àti Ship kan wá síbí báyìí.
Ṣé náà ti gbọ́? Ó ní wọn lè gbà ká send ẹrù sí Dubai lásìkò yìí.
Kò easy báyìí. Àti ship nǹkan láti Nàìjíríà wá síbi bíi kò sábà easy bẹ́yìn.
Kò síbi tá a fẹ́ fi nǹkan So ẹ̀yin èèyàn wa ní Nàìjíríà àti lókè òkun, eléyìí ò kì í sọ̀rọ̀ sentiment, eléyìí ò kì í sọ̀rọ̀ emotional, ọ̀rọ̀ ó tọ́ ni.
But ẹ jẹ́ kí n pe ẹnìkan náà.
Ìṣẹ̀ṣe wa ò gbè lẹ́yìn èké, kò gbè lẹ́yìn onírọ́. Justice fún arábìnrin yìí tí ayé kò tọ́ tó gbá òwò ẹ̀ tó dẹ̀ tún fi ń dún kòkò mọ́. Justice fún àtàwọn obìnrin míì náà tó jẹ́ pé ayé kò tọ́, gbogbo wọn ló ń wọ díẹ̀ mú wọn ló kàn lọ́ tòṣì obìnrin lọ́sẹ̀ wọ nìkan ni. Lẹ́nu ìjẹta tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, more than 25 obìnrin, more than bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan. Eléyìí táwa rí ni. Ẹ lọ sórí àwọn show mi náà, ọ̀rọ̀ rẹ̀ nìkan ni wọ́n ń sọ. Àwọn èèyàn kan wá jókòó síbi kan wá ń sọ wípé sentiment ni. Ah, ẹ má jẹ́ ká attach emotional mọ́ kan tó ń bẹ ńlẹ̀ yìí o. Tí ọba ayé bá dáa, tí ò bá dá dáadáa, ọba ọ̀run ó dá o. Tí a bá fi àjàrábìnrin yìí náà, tọ́rọ̀ yìí bá lọ bẹ́ẹ̀ gbé, gbogbo alàgbà ọjọ́ kan o, yóò kàn ìwọ náà ńjọ́ kan o, yóò kàn ìwọ náà ńjọ́ kan. Ayé kò tọ́, gbogbo nǹkan tó máa ń sọ, irọ́ ló máa ń pa. Bó ṣe bú àwọn ará Ọ̀yọ́ nìyẹn, tó nípa àwọn ará Ọ̀yọ́, àwọn babaláwo Ọ̀yọ́, wọ́n bá yé àwọn obìnrin jẹ́. Adẹ̀rí chat sí a ní kó mú evidence jáde. Ẹ wo chat wa, ayé kò tó rẹ̀ evidence kankan mú jáde o. Ó kàn máa ń yanu gbàgà, yóò dẹ̀ pàdé. Ó láwọn obìnrin ò kì í tẹfá. Àwa bá ẹ, a ní ayé kò tọ́, kó àwọn evidences ẹ jáde.
Kàràn kó kó evidence jáde, emotion ló attach mọ́ o. Láwọn babaláwo kan onídìí wọn rùn, láwọn babaláwo kan oníwà kan ló wà lọ́wọ́ wọn. Jọ́túrí Ọlọ́run, tí àwọn babaláwo yóò bá jáde kan challenge pé kó kó evidence jáde, só sọ wípé nǹkan kan ń bẹ lọ́wọ́ wọn? Bó sáré wò pé kó sáré sọ yẹn síta pé àwọn babaláwo yẹn èèyàn kan ni wọ́n, igbá ṣe gbá, àwòṣàwo, káwọn yóò lè bá àṣẹ jẹ́ pé ọ̀rọ̀ títí ẹni wọ́n mọ̀ gbọ́. Ayé kò tọ́ ẹ̀, o ti wá di odidi màálù, o ti dópin ẹran jíjẹ báyìí. Ọdẹ tí ó pèrè kó tọ́jú igbé, ọdẹ tí ó pẹ̀fọ̀n kó tọ́jú àjàbò, ọdẹ tí ó patú òkú kó mọ́ ṣàfihàn ojúgun. Ẹ mọ̀ pé ojúgun lè mọ́ wà torí kó má bàa ṣe fi ìmọ̀ ṣe ìṣẹ̀ṣe ìlà wá ṣe wá sọ̀rọ̀ yìí lónìí. Ifá olóòótọ́ sọ títí ẹ̀. Ẹ̀yin èèyàn, bá a ṣe fídíò yìí. Ayé kò tó kì í ṣabaláwo, kò kọ́fá, kò kọ́ ọ̀gùn, kò mọ nǹkan kan. Ọ́zúlà lásán ni o, ọ́zúlà ni o, ní tí ó jẹ ní tí ó mú lásán ní wákàtí.